Tá àmọ́ jó àmọ́ yọ̀ ni.
Gbogbo ẹni tó bá lóun ó dàlú ìlú kò ní wọnú ìlú ìwà.
Wọ́n bí mi nú, wọ́n sì rí ìbínú mi.
Àní kí lorúkọ ẹni tó gbéná wojú ẹkùn láì sọdí apẹ̀rín tani?
Kábíyèsí, Agẹṣinkólé ni wọ́n ń pè é.
Èmi ni.
Agẹṣinkólé kan ọmọ rẹ̀ púpọ̀.
Mo bọ́nu ọ̀la.
Kábíyèsí.
Ṣàjẹ́ ni ọ́.
Ogun ló délẹ̀ yìí o, ológun wo gan la lè bẹ̀ lọ́wọ́ ẹ̀?
Mo wá pa ọ́ ni, àjẹ́ ni mí. Ìwọ́n bí àwọn ayé, kí lè ṣe mí? Ẹ̀fẹ̀ ewúrẹ́, mo fún yín léwúrẹ́. Kí ló dé tẹ̀ ṣe báyìí fún mi?
Bàbá mi ọ̀nà mi jáde, èmi ọ̀nà kojú rẹ̀.
Itú ẹni ó mọ̀ gbìyànjú àti jòtò ní kò ní jòtò. Àti wọ́